Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Elizabeth Adéwọlé. Orí ẹ̀kọ́ wa tí òní òun ni Jésù wo olókùnrùn sàn. Ṣùgbọ́n kí a tó kọ́ ẹ̀kọ́ wa, a máa kọ orin méjì. Orin àkọ́kọ́ tí a ó kọ ni a ó rí nínú ìwé orin wa 801. Atẹ̀dùrù yóò fún wa ní ohùn, a ó sì kọ orin náà. A máa ṣàpẹẹrẹ o. Jésù lajú afọ́jú, ọmọdé sọ̀rọ̀, adití sì gbóhùn rẹ̀, ayarọ sì rìn. Amókun àtàdẹ̀tẹ̀ wá sọ́dọ̀ Jésù. Àwọn ọmọdé lè kẹ́sẹ̀ wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Orin kejì tí a ó kọ òun ni a ó rí nínú ìwé orin wa 117. Orin yìí ni a ó kọ ní ìdìde dúró láti gbàdúrà. Atẹ̀dùrù yóò fún wa ní ohùn. Agbára Jésù kì yóò yẹ̀ láéláé, inú mi dùn Jésù lágbára, Jésù lágbára láti gbanilà. Inú mi dùn Jésù lágbára, Jésù lágbára láti wò ní sàn. Inú mi dùn Jésù lágbára. Ẹ jẹ́ ká dijú wa o, ká pa ọwọ́ wa pọ̀. Jésù ọ̀rẹ́ wa, a dúpẹ́ yí pé o tún fún wa ní àǹfààní láti wá gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí. Jọ̀ọ́ wá gbọ́ pé àti yìn wa, jọ̀ọ́ wá kọ́ wa lówùúrọ̀ yìí kí a jẹ́ alábùkún fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Nísinsìnyí, a ó kọ́ ẹ̀kọ́ wa. Ẹ má gbàgbé o, a sọ wípé orí ẹ̀kọ́ wa ni Jésù wo olókùnrùn sàn. Àkọ́sórí wa ni èmi ń bọ̀ wá mú un lára dá. Ìhìnrere ti Mátíù orí 8 ẹsẹ̀ 7. A ó kà á lẹ́ẹ̀kan sí o. Èmi ń bọ̀ wá mú un lára dá. Ìhìnrere ti Mátíù orí 8 ẹsẹ̀ 7. Bíbélì, ibi kíkà nínú Bíbélì wa ni ìhìnrere ti Máàkù orí 2 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 1 sí 11, ṣùgbọ́n ẹsẹ̀ 1 sí 5 àti ẹsẹ̀ 11 àti 12 ni a ó kà o. Ẹsẹ̀ 1, nígbà tí ó sì tún wọ Kapernaumu lọ lẹ́yìn ọjọ́ mélòó kan, òkìkí kàn yíká pé ó wà nínú ilé. 2, lójú kan náà ọ̀pọ̀ ènìyàn sì péjọ tó bẹ́ẹ̀ tí ààyè kò sí fún wọn mọ́, kò sí títí dé ẹnu ọ̀nà, ó sì wàásù ọ̀rọ̀ náà fún wọn. Ìkẹta, wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n gbé ẹnìkan tí ó ní ẹ̀gbà tọ̀ ọ́ wá, ẹni tí ẹni mẹ́rin gbé. Ìkẹrin, nígbà tí wọn kò sì lè súnmọ́ ọn nítorí ọ̀pọ̀ ènìyàn, wọ́n sì ṣí òrùlé ilé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lù tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀. Ìkarùn-ún, nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Nísinsìnyí, a ó lọ sí ẹsẹ̀ 11. Mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ sí ilé rẹ. Ìkejìlá, ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ ní ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé àwa kò rí irú èyí rí. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, Ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan kí a tẹ́tí sí ẹ̀kọ́ wa. Ẹ rí nínú ẹ̀kọ́ wa òní, a rí Jésù nítorí iṣẹ́ oore tó ń ṣe, tó ń wòsàn, tó ń pèsè fáwọn èèyàn, ó múnú wọn dùn, ó jẹ́ kí àwọn ọ̀pọ̀ èèyàn kó máa wọ́tọ̀ọ́ lẹ́yìn. Ẹ̀yin ọmọdé, nínú ẹ̀kọ́ wa òní, a rí Jésù tó wo ọmọ ìjòyè kan sàn. Ṣé ní ìjòyè yẹn lọ bá Jésù yìí pé ọmọ òun ṣàìsàn kó wá wò sàn. Jésù sì bá a lọ sílé. Ìgbà tí Jésù bá a lọ sílé, ẹ jẹ́ ká wo tọ́nà wa o. Ẹ rí ọmọbìnrin kékeré yẹn tó sùn sórí àkéte. Ṣe ni Jésù ó fà á lọ́wọ́ sókè, ó wò ó sàn. Inú àwọn òbí rẹ̀ dùn. Bínú àwa náà ṣe máa ń dùn nìyẹn o tí Jésù bá wò wá sàn. Kì í ṣe eléyìí nìkan ni Jésù ṣe o. Jésù ń lọ lọ́jọ́ kan, ṣe ló rí obìnrin opó kan. Opó jẹ́ ẹni tí ọkọ ẹ̀ ti kú. Opó yìí ó ní ọmọ kan ṣoṣo. Ọmọ kan tó tún ní yìí, kí ló ṣẹlẹ̀ sí o? Ọmọ yẹn kú. Ha! Ó mà ṣe o. Báwo nínú obìnrin yìí yóò ṣe rí? Inú rẹ̀ bàjẹ́, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwọn tó ń tẹ̀lé ńkọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún. Ṣùgbọ́n a dúpẹ́ o, wọ́n bá Jésù pàdé. Ìgbà tí Jésù tó bá wọn pàdé, inú Jésù bàjẹ́, àánú ṣe é. Ó wá wò pé kí lòun lè ṣe fún ọmọbìnrin opó yìí kí inú rẹ̀ bá lè dùn. Ẹ jẹ́ ká wo ojú tọ́nà wa o. Ṣe ni Jésù fi ọwọ́ tọ́ àga àpótí òkú yìí. Kí ló ṣẹlẹ̀ o? Ẹ jẹ́ ká rí o. Kí ló ṣẹlẹ̀ sí ọmọ kékeré yẹn o? Ṣe ló fò dìde. Báwo nínú màmá rẹ̀ ṣe máa rí? Inú rẹ̀ dùn, inú àwọn èèyàn yẹn náà dùn. Kì í ṣe eléyìí nìkan ni Jésù ń ṣe o. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa òní, ohun tí Jésù wá ṣe ni wípé ó wọ inú ilé kan lọ. Ìgbà tó wọnú ilé yìí, ẹ lè máa wòye pé àwọn èèyàn máa padà, kálukú máa máa bẹ̀rẹ̀ sí ní lọ sílé wọn, wọn ò máa lọ sílé wọn. Ìṣe ni wọ́n tún wọnú ilé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́, èrò bẹ̀rẹ̀ sí ní pọ̀, èrò bẹ̀rẹ̀ sí ní pọ̀. Ìgbà tí ilé kún, àwọn èèyàn ò ríbi wọlé mọ́. Ṣe làwọn kan dúró síta. Ṣùgbọ́n àwọn kan wà, àwọn ò tiẹ̀ lè wá sọ́dọ̀ Jésù nítorí pé wọ́n ní ọ̀rẹ́ kan sílé tí ara rẹ̀ ò yá. Wọ́n dúró tì í, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Wọ́n wá gbọ́ pé Jésù máa ń wòsàn, Jésù ti wà nínú ilé kan. Wọ́n wá pinnu lọ́kàn wọn, mẹ́rin ni wọ́n. Wọ́n pinnu pé àwọn máa ran ọ̀rẹ́ àwọn yìí lọ́wọ́. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ níbẹ̀ yẹn o. Ọ̀rẹ́ wọn ṣàìsàn, wọn ò fi sílẹ̀ kó lọ máa ṣeré, wọ́n dúró tì í. Ìgbà tí wọ́n tún gbúròó pé Jésù ń wòsàn, ìgbà tí wọ́n tún gbúròó yí pé Jésù ń wòsàn, ẹ rí, ṣe ni wọ́n tún pinnu pé àwọn máa ran ọkùnrin yìí lọ́wọ́, àwọn máa gbé lọ sọ́dọ̀ Jésù. Ọkùnrin yìí ẹlẹ́gbà ni o. Ẹlẹ́gbà ni ẹni tó jẹ́ wípé kò lè gbé ọwọ́, kò lè gbé ẹsẹ̀. Ojú kan náà tó bá máa wà, tó bá fẹ́ tọ̀, wọ́n máa gbé ni. Tó bá máa jẹun, wọ́n máa fún lóúnjẹ ni. Ẹ rí i pé àrùn ẹ̀gbà ó jẹ́ àrùn búburú. Kí Jésù kó jọ kó má jẹ́ kí àrùn ẹ̀gbà ṣe ẹnì kankan o. Ẹ rí, wọ́n wá pinnu, wọ́n gbé àkéte ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n wá gbé lọ síbi tí Jésù wà. Ṣe ni wọ́n rò pé táwọn bá délé yẹn, wọ́n máa rí ibi wọlé. Ó máa ṣe o, wọ́n máa rí ibi wọlé o. Ẹnu ọ̀nà ti kún, àwọn èrò gan wọn ò lè sún fún wọn torí kò síbi táwọn èèyàn máa sún sí. Ṣe ló yẹ kán padà pé, ah, a ti gbìyànjú ọ̀rẹ́ wa o, a ti gbìyànjú, a fẹ́ ràn ẹ́ lọ́wọ́ o, a rí ibi wọlé. Wọn máa dúró níbẹ̀ yẹn nìkan. Nítorí kí ni, ẹ̀yin ọmọdé? Nítorí pé wọ́n ní ìgbàgbọ́ wípé tí ọ̀rẹ́ àwọn yìí bá ṣàdọ́dọ̀ Jésù, Jésù lágbára láti wòsàn. Wọ́n bá gbìyànjú, ohun tí wọ́n lè ṣe ni wípé òrùlé ilé yẹn wọ́n ní láti ṣí. Òrùlé ilé ìgbà yẹn kò rí bíi tiwa nísinsìnyí. Òrùlé ìsìn wọ́n máa kàn pa ni. Kò sí ẹ̀sẹ̀ tó lè ṣí àfi tó bá bẹ̀rẹ̀ sí ní fi àwọn irinṣẹ́ ńlá ńlá ṣí. Ṣùgbọ́n nígbà yẹn wọ́n kàn lè mú ewé kán dàbò òrùlé, kán fi igi sí i láti fún àwọn èèyàn láǹfààní nígbàkigbà tó bá fẹ́ ṣí òrùlé yẹn. Èyí làwọn ọ̀rẹ́ yìí máa ṣe. Wọ́n bá ṣí òrùlé yìí, wọ́n bá sokùn mọ́ àkéte, wọ́n bá gbé ọ̀rẹ́ wọn, wọ́n bá ń sọ̀ kalẹ̀. Ẹ jẹ́ ká wojú tọ́nà o. Ṣé ẹ ti rí bọ́n ṣe ṣí òrùlé ilé yẹn? Ẹ rí Jésù nìyẹn láàárín o. Àwọn ọ̀pọ̀ èrò ló wà ní àyíká rẹ̀. Ta ló wà níwájú Jésù yẹn? Aláìsàn yẹn ni. Wọ́n bá sọ̀ kalẹ̀ jẹ́ jẹ́ jẹ́. À, nígbà tí Jésù rí wọn, àánú ṣe é. Ó wò yí pé, à, dájúdájú àwọn ọ̀rẹ́ yìí wọ́n gbàgbọ́ yí pé mo lè wo ọkùnrin yìí sàn. Jésù wá wo aláìsàn yẹn. Ó wá sọ fún yí pé, ọkùnrin, dìde, adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ẹ rí, àwọn èèyàn wá wò pé, à, ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, Jésù dáríjì nítorí pé ìgbàlà ọkàn wa ló ṣe kókó jù.
Jésù tẹ̀ fẹ́ fi yé àwọn èèyàn yẹn wípé ìgbàlà ọkàn wa ó ṣe kókó jù, ṣùgbọ́n Jésù máa wò ó níran. Kò ní mo ti gbà á là o, mo ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ẹ́, máa gbé lọlé rẹ o. Jésù wá wo ọkùnrin sàn, ó sọ fún yín pé dìde, gbé àkéte rẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀, kí lẹ rí o? Ẹ jẹ́ ká wojú tọ́nà wa o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ṣe ló fò dìde, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Ó ń bá bóyá ṣe ló sọ pé Jésù o ṣé o, Jésù o ṣé o. Inú àwọn èèyàn dùn. Kí Jésù kó jọ kó gbọ́ pé àti yín wá o. Ẹ rí, àwa náà lè ní bóyá aṣàìsàn ni, Jésù máa ń wòsàn o. N kò lè sọ bóyá ọmọdé ni ẹ́ tàbí àgbà tàbí olùkọ́ tàbí bóyá o tiẹ̀ ní ọ̀rẹ́ kan pàtó tó ń ṣàìsàn. Bó ṣe ń gbọ́ mi yìí, ǹjẹ́ o jẹ́ mọ̀ yìí pé Jésù lè wòsàn? Jésù yóò sì wò ọ́ sàn lónìí yìí. Èmi náà ń kọ́, mo mà ti ṣàìsàn rí o. Ṣe ni mo gbàdúrà pé kí Jésù kó má wò mí sàn. Jésù sì wò mí sàn. Ní òní yìí, Jésù yóò wo gbogbo yín sàn. Tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé nígbà tí a ó bá tún padà ní ọjọ́ 8 láti wá ṣe ẹ̀kọ́, ó ní ẹ̀rí wípé Jésù ti wò ọ́ sàn. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyí o. Àwọn kókó tí a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí. Èkíní, àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n fẹ́ràn rẹ̀. Jésù ń fẹ́ káwa náà ká ṣe kí ni o, ká fẹ́ràn àwọn ọ̀rẹ́ wa. Kókó kejì, ó ní wípé wọ́n gbé wá sọ́dọ̀ Jésù nígbà tó ń ṣàìsàn. Wọn ò ronú láti gbé lọ sọ́dọ̀ ẹlòmíràn nítorí pé wọ́n mọ̀ yìí pé ọ̀dọ̀ Jésù nìkan ṣoṣo ó ní ìrànwọ́ wà. Ẹ̀yin ọmọdé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé ìṣòro kíṣòro tá a bá ní, tá a bá gbé wá sọ́dọ̀ Jésù, ó máa máa ràn wá lọ́wọ́. Tiẹ̀ lè má jẹ́ àìsàn, ó lè jẹ́ wípé àwọn òbí rẹ̀ wọn ò róúnjẹ. Wá gbàdúrà, Jésù pèsè oúnjẹ fún wa. Jésù máa dáhùn. Ìyẹn nìkan kọ́ o, bóyá ò láṣọ ni tàbí o fẹ́ aṣọ tó dára ju èyí tó ń wọ̀ lọ, tó bá gbàdúrà, Jésù máa pèsè. Ó lè má jẹ́ ìwọ o tàbí àwọn ọ̀rẹ́ rẹ ló ṣàkíyèsí wípé wọ́n ní ìṣòro kan, wàá sọ fún ọ yín pé ẹ jẹ́ ká gbàdúrà sí Jésù, Jésù lè ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Jésù yóò sì ṣe fún wa. Kókó kẹta ó ní wípé Jésù lè wòsàn, ó sì lè gbàlà. Tí ẹnikẹ́ni bá ń ṣàìsàn nínú wa lónìí, Jésù máa wò wá sàn o. Ìyẹn nìkan kọ́, ìgbàlà ọkàn wa ṣe kókó. Ó ní Jésù ṣe sọ fún aláìsàn yẹn wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká mọ̀ nínú ọkàn wa wípé a ní láti tọrọ ìdáríjì, ká bá Ọlọ́run dọ̀rẹ́. Lónìí yìí, a ní láti gbàdúrà ní pàtó, ká sọ fún Jésù wípé kó dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kó gba ọkàn wa là, kó kọ orúkọ wa sínú ìwé ìyè, nítorí pé a fẹ́ bá gbé níkẹyìn. Jésù yóò sì ràn wá lọ́wọ́. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyí. A ní orin tó bá ẹ̀kọ́ wa mu o. Jésù la ojú afọ́jú. Nísìnyí, a ó fún wa ní ohùn orin náà. Jésù lajú afọ́jú, òmòdì sọ̀rọ̀, adití sì gbóhùn rẹ̀, ayarọ sì rìn. Amúkùn àtàdẹ́tẹ̀ wá sọ́dọ̀ Jésù, àwọn ọmọdé lè kẹ́sẹ̀ wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ òun ni Jésù bọ́ ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ènìyàn. Ibi kíkà wa ní Ìhìnrere ti Jòhánù orí 6 ẹsẹ̀ 1 sí 14, ẹ̀kọ́ 21. Àkọ́sórí, ó ti fi ohun tí ó dára fún àwọn tí ebi ń pa. Ìhìnrere ti Lúùkù orí 1 ẹsẹ̀ 53. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a dúpẹ́ pé o ti kọ́ wa ní ẹ̀kọ́ yìí. Gba ọpẹ́ àti ìyìn wa. Gbogbo àwọn tó ń ṣàìsàn, ẹ bá wa wò wọ́n sàn. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.